Ìṣèjọba Buhari yarí kanlẹ̀ ta ko rédíò ìjìjàgbara fún orílẹ̀-èdè olómìnira Yorùbá Nation. Tẹ́lẹ̀ ńkọ́, ẹni tó bá ti róyún inú Fúlàní, ó ti mọ ohun tí ó fi bí. Ìṣèjọba Ààrẹ Muhammadu Buhari yarí kanlẹ̀ tako ìdásílẹ̀ rédíò ìjìjàgbara fún orílẹ̀-èdè olómìnira Yorùbá Nation. Tí a ò bá gbàgbé, a ó rántí pé ẹgbẹ́ tó ń jà fitafita jìjàgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, ìyẹn Ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà Lágbàáyé, ti sọ tẹ́lẹ̀ pé àwọn yóò ṣe ìfilọ́lẹ̀ rédíò ìjìjàgbara fún orílẹ̀-èdè Yorùbá lọ́jọ́ 1 oṣù kínní ọdún 2023 gẹ́gẹ́ bí ìgbóhùnsáfẹ́fẹ́ èyí tí wọn ó máa lò fún ìtẹ̀síwájú ìpolongo, ìròyìn àti àwọn ohun tí ó yẹ kí àwọn ènìyàn ó mọ̀ nípa ohun tó bá jẹ mọ́ ọ̀rọ̀ ìdásílẹ̀ Yorùbá Nation. Ẹgbẹ́ tó ń jìjàgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá náà sọ wípé rédíò ìgbóhùnsáfẹ́fẹ́ ayélujára náà ni yóò máa sọ̀rọ̀ sínú afẹ́fẹ́ láti ìlú Dubai nílẹ̀ òkèèrè lọ́hùn-ún. Àjọ tó ń mójútó ìgbóhùnsáfẹ́fẹ́ nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn National Broadcasting Commission (NBC), ti wá kọ̀rọ̀ ojú sí ìfilọ́lẹ̀ rédíò náà. Adarí àgbà fájọ NBC náà, Balarabe Ilelah, sọ wípé ìjọba àpapọ̀ kò ní fààyè gba lílo ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ èyíkéyìí tí ó wù kí ó jẹ́, ìbáà jẹ́ lórí omi, kí ó kúrò lórí afẹ́fẹ́. Ìjọba Nàìjíríà kò ní fi ààyè gba ohunkóhun tí ó lè da ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà rú. Ilelah sọ wípé àwọn ọmọ Nàìjíríà kò tún nílò ìbànújẹ́ ọkàn kankan mọ́, àìnífọ̀kànbalẹ̀ àti ìdàrúdàpọ̀ gbogbo tó ti ṣẹlẹ̀ láti ipasẹ̀ ẹlẹ́yàmẹ̀yà kankan. Ó tún fi kún un pé àjọ náà yóò tẹ̀síwájú láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àjọ ẹ̀ṣọ́ aláàbò láti fi páńpẹ́ òfin gbé ẹnikẹ́ni, èèyànkéèyàn, ẹni yòówù tó bá ní lọ́kàn láti lo ìgbóhùnsáfẹ́fẹ́ fún ìlò tara rẹ̀ nìkan láti fi da nǹkan rú tàbí ìlò fún ìfẹ́ ẹgbẹ́ tí ó tako ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà láti fi dá ìyapa sílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Wàyí o, àjọ NBC ọ̀hún wàá gbóṣùbà káre fún gbogbo ọmọ Nàìjíríà fún ìgbárùkùtì àti ìfọwọ́sowọ́pọ̀ wọn nípa gbígbógun ti àwọn ẹgbẹ́ ajìjàgbara kí ajìjàgbara fún ìyapa kúrò lórílẹ̀-èdè. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé jáde, àjọ ọ̀hún ní kò sí ẹnìkankan tó lẹ́tọ̀ọ́ tí ó gbọ́dọ̀ ṣiṣẹ́ tàbí lo ẹ̀rọ ìgbóhùnsáfẹ́fẹ́ náà, yálà ti amóhùndúngbẹ̀mù tàbí amóhùnmáwòrán lórí tàbí ọ̀nà mìíràn tá à ń gbà gbóhùnsáfẹ́fẹ́ láti ibikíbi lórílẹ̀-èdè Nàìjíríà láì jẹ́ pé àjọ NBC lù ú lóǹtẹ̀ tàbí àjọ náà bá fọwọ́ sí i. Àjọ NBC náà tún wáá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n nífẹ̀ẹ́ orílẹ̀-èdè tí wọn kò sì fẹ́ ìyapa láti fọwọ́sowọ́pọ̀ wà níṣọ̀kan pẹ̀lú ìjọba láti tún mú kí orílẹ̀-èdè Nàìjíríà lọ síwájú jù báyìí lọ kí ó sì dúróore. Kí àwọn ọmọ orílẹ̀-èdè yìí dúróore láti ran ìjọba lọ́wọ́ fún àṣeyọrí ètò ìdìbò gbogboògbò tí ń kan ilẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n yìí, tí ọ̀fọ́n kò fi ní í tọ̀ sí gbẹ̀gì tàbí ọ̀fọ́n-kọ́fọ́n kò sì gbọ́dọ̀ fìrù ná igbá. Gẹ́gẹ́ bí ìròyìn kan tí ó jẹ́ gbígbé jáde láìpẹ́ yìí ni pé rédíò ìjìjàgbara orílẹ̀-èdè Yorùbá náà ti gbéra sọ lẹ́yìn ọdún 7 tí ẹgbẹ́ Indigenous People of Biafra (IPOB), ìyẹn ikọ̀ tó ń jà fún òmìnira ilẹ̀ Biafra, ṣe ìfilọ́lẹ̀ rédíò wọn, ìyẹn Radio Biafra. Ṣáájú ni ìjọba àpapọ̀ ti sọ wípé òun ti fi gbọ̀rọ̀ òfin gbé ẹni tó ṣagbátẹrù ìdásílẹ̀ Rédíò Biafra, ìgbóhùnsáfẹ́fẹ́ náà.
Lẹ́yìn tí ìjọba bu ẹnu àtẹ́ lu ẹgbẹ́ náà pẹ̀lú tán. Ṣùgbọ́n tí ẹgbẹ́ IPOB ní irọ́ tó jìnnà sóòótọ́ ni ọ̀rọ̀ tí ìjọba kéde síta pé àwọn ti fi gbọ́rọ̀ òfin gbé ẹni tó wà nídìí ìdásílẹ̀ ìfilọ́lẹ̀ rédíò náà. Wọ́n ní títí di àsìkò yìí ní Rédíò Biafra ṣì ń ṣiṣẹ́ tí àwọn èèyàn sì ń gbọ́ ọ. Ṣùgbọ́n ìjọba padà ní àwọn ti da ojú òpó ìgbóhùnsáfẹ́fẹ́ náà rú, pé ẹnikẹ́ni kò rí gbọ́ débi tí ẹnikẹ́ni yóò máa rí i gbọ́. Rédíò Biafra náà ni wọ́n dá sílẹ̀ sórí afẹ́fẹ́ ní títẹ̀síwájú láti máa fọ̀rọ̀ ìdásílẹ̀ ìyapa ránṣẹ́ sáwọn ọmọ Nàìjíríà. Àmọ́ ní ti ìdásílẹ̀ ìgbóhùnsáfẹ́fẹ́ rédíò orí ẹ̀rọ ayélujára fún jíjàgbara ìdásílẹ̀ orílẹ̀-èdè olómìnira Yorùbá Nation, ìṣèjọba Nàìjíríà lábẹ́ ìdarí Ààrẹ Muhammadu Buhari takò ó pé àwọn kò fara mọ́ ọn. Èyí ni ìròyìn gbéyẹ̀wò wa fún ti àkókò yìí. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa nípa comment yín lórí ìkànnì wa Drive TV. Láti túbọ̀ máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa lóòrèkóòrè, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.